Irú àláwo rẹ̀, orí mi kọ̀, ìṣẹ̀dá mi kọ̀, orí mi kọ̀ bí ìṣẹ̀dá mi kọ̀, ó kọ̀, ó kọ̀, ó kọ̀. Ẹlẹ́dàá mi, àlá burúkú mi ni. Ti mọ́rọ́ mọ́ ọ̀hún tí ń jalè káàkiri, tí ń gbéwúrẹ́, tí ń gbàgùnà, tí wọ́n sì ń gbé, tí wọ́n sì ń kígbe rẹ̀ káàkiri. Ẹ dákun, ìtìjú ni, ẹ bá wá nǹkan ṣe sí i.
Kò sàtúnṣe mọ́ ń báyìí.
Ẹ dákun, ẹ bá ń bọ̀n rí mọ́lẹ̀ kí wọ́n bá mi wá nǹkan ṣe sí i.
Tí ọ̀rọ̀ bá ti á rí bá a máa dín báyìí báyìí. Ṣèbí èmi mo ṣàlàyé fún yín ní ọjọ́ kìíní àná kí n tó ṣe fún yín báyìí.
Bẹ́ẹ̀ náà lè bá ń ṣokùnfà rẹ̀ tó wá ní tí ó sì wà dé báyìí ní báyìí. Ẹ bá ń wá ní tí wọ́n ṣe sí ni. N ò lè mọ̀ gbọ́, mo lè kí ẹ dákun.
Kí n ṣàtúnṣe ń báyìí ń báyìí.
Ẹ bá ń ṣe ni bàbá mi, kò sẹ́ni tí wọ́n lọ́rẹ̀ bá. Wọn ò lẹ́ni kankan. Opó ni mí, ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, kò sẹ́ni tí wọ́n lọ́rẹ̀ bá. Ẹ bá ẹ dákun, ẹ bá ń tún ṣe.
Ẹ̀yin ti gbàgbé nǹkan tó dún fá sọ ni. Èrò sùn wòye. Òye làgbà wò. Tí ẹni á tó fèdè sọ̀rọ̀ dí àfọ̀ lọ máa jíwo jígí. Ọmọ ojú ẹkún sòrò àwọn ọmọ. Jígí ẹni kan ò sí. Ọmọ ní jígí ẹni ẹ gbà bẹ́ẹ̀ ni. Ìkànlẹ̀ fọwọ́ múnú ẹ̀.
Ìkan èwo ní fọwọ́ mú pé kò látúnṣe.
Kò látúnṣe. Ìkànlẹ̀ fọwọ́ mú.
Bàbá mi, ẹ ṣàánú mi, kí ni wọ́n ṣe sí i? Ẹ dákun, ẹ má fi mí lẹ̀ pẹ̀lú àwọn arúnmọlẹ́yìn o.
Kí ni ó fò lè ṣe láyé tí mo wá? Kí ni ó fò lè ṣe láyé tí mo wá? Ayé tí mo wá, láyé tí mo wá, ayé tí mo wá, kàkà kí jalè, kàkà kí jalè, máa kúkú ṣẹrú. Kí ni ó fò lè ṣe láyé tí mo wá?
Ilé ayé àfọwọ́bà filẹ̀ ni o. Ilé ayé àfọwọ́bà filẹ̀ ni. Àfọwọ́bà lẹ̀ ni o. Ilé ayé.
Bàbá òkùnkùn.
Kò yọ mi èèyàn o.
Àbọ̀dẹ ni o, ó tún ti ṣe bó ṣe máa ń ṣe o, ó tún ti lọ jalè.
Kí ló ṣe?
Ó ti gbé wúrẹ́.
Ó tún gbé wúrẹ́ léwúrẹ́. Ọ̀rọ̀ gbogbo èyí sáàsì lẹ́yìn alábàáhùn. Ìwòyí ìjẹlò lọ́lọ́ gbádìí ẹ o. Tí wọ́n ṣe ló kú òru. Ó tún wá lọ gbẹ́ran ẹlẹ́ran ní ìsìn, àṣírí rẹ̀ ti tú. Wo ìwọ ń tiẹ̀. Ẹ tẹ́rí tẹ́ ṣe fún un. Sọ̀ ń gbọ́dọ̀ mi.
Bàbá, ìyá yín mo wà.
Níbo ló lọ wà?
Ibi ni ibi.
Ṣé lẹ́gbẹ̀ẹ́ olè?
Inú ìyá yín èmi rè lọ́kàn yín.
Ọ̀ká mi lọ wà, olè ń bẹ pẹ̀lú rẹ.
Rárá, òun yẹn lọ́hùn.
Ọ̀ ń bẹ lọ́ọ̀kan báyìí. Ẹ wo mi, ìtẹ́ ẹ̀sẹ̀ ẹ̀yin ọ̀dọ́, ẹ má jẹ́ ọba yìí ló kọjá nù ìlú yìí. Sọ̀rọ̀ mi yé yín, ẹ wà mú lọ lé baálẹ̀. Wọ́n má dàsẹ́ rí ààrẹ rádaràdàn o. Ẹ pé mo ní wọ́n pa yányán kí wọ́n pa ni. Tí wọ́n bá ti lè pa ń lù yìí, ojú òní ti ẹ̀yin ọ̀dọ́ mọ́. Ẹ pé wọ́n pa ni o.
Ojú ò lè rè é. Ojú ò lè rè é.
Bàbá, ikú tiẹ̀ lè rí ẹsẹ̀.
Ikú ni o.
Ikú ni. Ikú ni.
Ẹ wo, Ẹ má fara, ẹ wo, ìwọ tó ń bá mi sọ̀rọ̀, má fara wé o.
Àṣẹ.
Ó kọ yóò ní bàjẹ́ ìyẹn ọ̀dọ́ o, tó ti yé ọ ní ìsìn. Àtàní ẹsẹ̀ inú mi dùn. Nígbà tá a sọ fún tí ògbójọ́ kìíní àná, ẹni ẹ má jalè mọ́, má jalè mọ́, ó ní ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, mọ́ fọ́ bù ní ìsìn nǹkan. Balẹ̀ ọ̀pá ni. Balẹ̀ ọ̀pá ni.
Abọ́dẹ tí wọ́n bá wí ọ̀nà mọ̀ ní. Abọ́dẹ tí wọ́n bá sọ̀rọ̀ ariwo wá ta. Abọ́dẹ ẹlẹ́ran ò máa gbọ́dọ̀ sọ̀rọ̀. Abọ́dẹ, abọ́dẹ, abọ́dẹ.
Ó lè kọ́lẹ̀ fún yín.
Ẹ̀yin ìyá lára mi ajájá ń jẹ. Èmi.
Bóyá èdè wà lára rẹ lẹ́yìn ìgbà tí mo sọ̀rọ̀ ní tùbẹ́nùbí tán ló tún kíra rẹ, ó lè lọ kíra rẹ lé bàbá rẹ ayáǹgá ẹ̀ láyé yìí.
Èmi.
Ọ̀kàrà, dákun dákun olóyè, má bàa fà, má bàa fà, ẹni tí wọn bá ti kọ́ bí.
Olè! Olè! Olè!
Ó tó ọkọ àyẹ̀sẹ̀ àyè. Kí ni mo ń sẹ̀wọ̀n mojú ẹlẹ́gbàá iná?
Ó bá pa ni.
Ọ̀pọ̀ kí ni? Ọ̀pọ̀ ẹ̀rẹ́ lọ́ọ́ pa ni.
Ó lè lówó àtẹ̀rùn ẹ̀.
Ó lè kí ni?
Bẹ́ẹ̀ni.
Ó jalè ni.
Bẹ́ẹ̀ni.
Kára ó lè o. Kára ó lè o. Ọkọ mi.
Ah, níwọ̀ ọmọ yìí. Ah.
Ẹ kí ni ohun tí ó ṣe gan pàtó mo fẹ́ gbọ́ o.
Olúwa mi, ó jalè ni.
Kára ó lè. Kára ó lè. Eléri ibú abọ́dẹ̀rìn ni. Ọ̀gá lòkété nínú kébùkébù.
Ẹ dákun torí
Ọ̀gá làbùké nínú kẹrùkẹrù. Ọ̀fọ́n ni ẹ̀rọjú rẹ̀ ni. Eléri ibú.
Ẹ dákun, kì í ṣe lérí ibú.
Ẹ jẹ́ agbọ́ràn.
Bẹ́ẹ̀ mọ́.
Olórí olùsíwájú. Ìyá òfò tó bímọ àdánù.
Bí n tẹ́ ẹ bá ń sọ bọ́ bá yé mi dáadáa, ó tún ti lọ rèé jalè.
Ó ti lọ.
Ẹ jẹ́ ọmọ tó jẹ́ àdùnmí jòlúwa mi. Amẹ́sí tó lẹ́ran, àpò kan ló yá lọ́mọ tó fi kó ẹran. Báwo mo fẹ́ rómi gbà báyìí nígbà tó ti jẹ́ran gbé?
Ẹ bẹ́ẹ̀ bá wò ó dáadáa, ẹ rí i pé ọ̀rọ̀ rẹ̀ kò hó yáyá, bẹ́ẹ̀ ni ò hó kùsùkùsù. Àmọ́ bí gbogbo yín bá ṣe làákàyè dáadáa, ooru rẹ̀ mú wà bí ò.
Bẹ́ẹ̀ gidi gan.
Orin tó ọkọ lóko táráyé ò jẹ́ odóko, eléyìí tó ọkọ lódò tí wọn ò jẹ́ orómi bù wálé, mẹ́bùn ló tún ra wọlé, ó tún lọ rèé jẹran. Bẹ́ẹ̀ náà bá wá wò dáadáa, ẹ rí i pé ìgárá ọlọ́ṣà paraku òun ni mọ̀dẹ́kùnrin, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ má wulẹ̀ làágùn jìnnà balẹ̀. Ṣé ló yẹ kẹ́ ẹ mú ẹsẹ̀ òsì rẹ̀ yẹn kẹ́ ẹ gé sọnù? Tó bá tún ilé ayé rẹ̀ wá, tó bá ń gbọ́ wípé wọ́n ń jalè níbì kan, kò ní bá wọn débẹ̀.
Ikú tiẹ̀ lè rí ẹsẹ̀.
Dákun torí Ọlọ́run, ìyá mi.
Ọ̀rọ̀ lọmọ yìí sọ.
Ẹ wò, ẹ wò, mo fẹ́ ṣe sùúrù o, mo fẹ́ ṣe sùúrù torí pé bí kà bá rojọ́, ìkà kọ́ ní ọ̀dà. Ẹ kò tí ì lè débi pé à ń géra ẹni lẹ́sẹ̀ ní bẹ́ẹ̀ náà mọ̀ wípé ìlú tí ọba ti sófin ńlẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀, eléyìí tófin bá ti wà ńbẹ̀, kò sẹ́sẹ̀ kankan ńbẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin ìwọ ẹ rèé jù sínú túbú.
Bẹ́ẹ̀ni.
Ojú ò lè rè é.
Ẹ bá bímọ kẹ́ ẹ̀ tọ́ ẹ̀.
Dákun, ẹ ṣàánú, ẹ wo ṣèkúnlẹ̀ àbíamọ.
Òpó ni ọ́. Ẹ ṣé ká wá dáríjì olè ní àbí kí ni tó fẹ́ kí n ṣe?
Ọkọ olùdókùn, ṣàánú mi, kò ní í ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ kò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Kò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ọ̀nà tí ó fi ṣe bẹ́ẹ̀ mọ́ dà. Ebi inú àhámọ́ ló wà. Ṣé ń tọ́ wà láhàámọ́ ni ó jáde ní ọmọ rẹ̀ jalè? Kò lè ṣe bẹ́ẹ̀ mọ́. Wo ẹ, bákan méjì lọ̀rọ̀ tó wà nílẹ̀, bákan méjì ni. Ìkan ló sì múnú méjèèjì. Inú kọ́ ọmọ relé kọ́ ọgbà kámú dọjọ́ ọ̀dájọ́, àbí kọ́ ọgbà nú túbú lọ pẹ̀lú rẹ̀ kẹjọ wà nú túbú mú kan bẹ́ẹ̀.
Ọkọ olùdókùn, ọ̀pọ̀ ni mí, n ò léèyàn.
Ẹ wo ìyá wa, ìyá wa, bíbí nílùú ilẹ̀ ń gbé, ẹ sì mọ jìyà tí ń bẹ fún èèyàn tó bá gbìyàn ní nǹkan, tó bá jalè. Ewu wá ní pé tẹ wá ń kíwájú balẹ̀.
Ẹ dákun, ẹ bá ń fojú àánú wò ó, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ bóyá ọlọ́rẹ̀ tó kò tó.
Lọ́jọ́ ẹlẹ́rọ. Ẹlẹ́rọ ò máa gbọ́dọ̀ sọ̀rọ̀.
Bí ìbá ti bẹ́ẹ̀ kò ní ká dáríjì olè bí gbogbo òkú ti mọ̀.
Alárìnkọ́
Baálé ọkọ ìlú, ẹ̀rí sọ, ẹ̀rí sọ, kò sí lọ́nbẹ̀ o. Ẹ̀rí bí ti sojú mẹ́mẹ́mẹ́ ni wọ́n jọ ń jẹ́ ni ó yẹ ká lọ sí wọn ní.
Lórí ìpínlẹ̀ ayé àbọ̀ wọn ní ọ̀sẹ̀ ọ̀rọ̀ tí ò kéégún bẹ́ẹ̀ lọ̀rọ̀ tí ò kò gbà. Lórí ńlá láti pé ní ilẹ̀ ń parọ́ mọ́fà. Ẹlẹ́rọ ò gbọ́dọ̀ wí. Abọ́dẹ tí wọ́n bá wí ìgbọ̀n máa ní. Abọ́dẹ tí wọ́n bá sọ̀rọ̀ ariwo wá ta. Abọ́dẹ ẹlẹ́rọ ò máa gbọ́dọ̀ sọ̀rọ̀. Abọ́dẹ abọ́dẹ abọ́dẹ.
Bàbá ní ká wò ó, ìyá ọmọdé yìí ti gbà mí nígbà òjò, ó di dandan kí mi náà gbà nígbà ẹ̀rùn.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ìyè ìyè, ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Síbẹ̀ náà lọ́wọ́ abẹ́rù kìíní tó èyí tí nǹkan tó kún báyìí náà lópẹ́ lópẹ́ lópẹ́. Má ti báyìí kó dáa ṣe mọ́, àní ìṣe kankan mọ́ lópẹ́.
Ó yá, bẹ̀rẹ̀ gbé, bẹ̀rẹ̀ gbé, bẹ̀rẹ̀ kó gbé gbé.
Ẹ wo, ẹ wo, ẹ wo. Ìyá wa, ìyá wa, ṣe nǹkan kan fún ṣe nǹkan kan fún nǹkan sáré bọ̀ ní òbó ìṣubú lulẹ̀.
Odidi èèyàn.
Bí mọ nǹkan kan pa rẹ̀.
Ìwọ olóyè láàrin ìlú. Àní ó gbé. Mo ní ó gbé.
Ẹ pa mí lé ní, ẹ má pa mí pa. Ẹ pa mí lé ní.
Ó pàpà gbé.
Ẹ pa mí lé ní, ẹ má pa mí. Ṣe nǹkan kan fún un.
Elédùmarè.
Pàṣẹ tó ń sáré bọ̀ báyìí, ó sì kàn ṣubú lójijì ní bóyá òyì ló kọ́ ni ẹ bá ń wò.
Ìwọ odidi olóyè láàrin ìlú.
Lóńpẹ́, lóńpẹ́.
Ọlọ́run.
Lóńpẹ́.
Gbé.
Ayé mi o.
Ìwọ olóyè lọ́la ló ṣe àṣerú nǹkan báyìí. Kọ́ ya gbé ni.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ yá o, ẹ dákun, ẹ pa mí lé ní, ẹ má pa mí.
Kí n pálí ọmọ pọ̀ ta. Ní n tó ṣe ní báyìí. Ní n tó ṣe tí mo rí ní báyìí.
Ọ̀dà, kí làwọn àṣẹ ní sí?
Odidi ọmọ.
Ẹ bá ń súnmọ́, ó lè mọ́ ti kú.
Ìkúnlẹ̀ abiyamọ o.
Báàsì tí wọn ò ṣe fẹ́ ìgbà wo nílùú ò ní kẹ́yìn sólúwa rẹ̀? Ṣé ọ̀rọ̀ wa dóríta mẹ́ta pò ó yàbàyàbà báyìí? Àti wá pé baálẹ̀. Baálẹ̀ ń kò sá. Ń kò sá. Ẹ̀ ń dáhùn. Alátiṣe òun ni ọmọ àti ṣe ààrẹ bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà bí ẹ̀ ń béèrè mi. Ẹ má bínú, ọmọ tí ó wà yẹn ó bá mi lórí oúnjẹ ni. Then àwa tá a kàwé báyìí, òyìnbó sọ pé esophagus is the express to the heaven. Ọ̀nà ọ̀fun lọ́nà ọ̀run. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé kò sí?
Ẹ dákun, àwọn èèyàn náà ní wọ́n wí pé ẹ̀ǹkan ọmọ níléèwé alábẹ́lé ní báyìí. Mo sì lọ́mọ kan, ọmọ èké ni, n ti ń relé ìwé tẹ́lẹ̀, àmọ́ ńgbà bàbá rẹ̀ kú la fi òǹtẹ̀lé ìwé rẹ̀. Bá wá wò ó pé kọ́mọ̀bà máa rin ìgboro káàkiri kí n mú wá báyìí pé kẹ́ ẹ dákun, ẹ bá ń kọ́ ní ìwé.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bi yín ní question méjì. Ilé ìwé kílẹ̀ ni wọ́n pe bínú?
Wọ́n nílé ìwé alábẹ́lé.
Àwọn ọ̀tá mínísírì yìí nìyẹn. Náà ńgbà tẹ̀yìn débí ń sìn, ṣé abẹ́lé lẹ ti bá wa?
Ó ti wọn àbí àti bàbá ní o.
This is a standard school. Ó kàn kú ká fi àwọn nǹkan kan gba lẹ́gbẹ̀ẹ́, ó tán. Ẹlẹ́ẹ̀kejì question mi, ọmọ tẹ́ ẹ̀ ń sọ ń pa ẹ̀, ó tó bí how old, bí ọmọ ọdún mélòó?
Ọjọ́ orí rẹ̀, ara àgànná la kọ́ sí, àmọ́ ńgbà tí òjò ti bẹ̀rẹ̀ sí rọ̀ báwọn, ó ti san gbogbo rẹ̀ lọ.
Láyé ọmọ yẹn wo, I mean, ní ògiri yẹn ló pa èjì rẹ̀.
Ló pọ̀jọ́ orí rẹ̀.
Ọjọ́ orí ẹ̀ rẹ̀ mọ́gìrì. That means ẹ lè rántí mọ́ bọ́ ó máa ti ọmọ tó dàgbà ní ṣá.
Ó dàgbà púpọ̀ o, àmọ́ ọgbọ́n o, kì í ṣe dìdìrín o.
That is drop out ló máa jẹ́ la máa ń pè ọmọ tó bá ti lọ school tẹ́lẹ̀ tí ó kàwé tán, drop out ni. So olú ọmọ bẹ́ẹ̀ yẹn, over illiterate ló ti pẹ́ gan lé, so àti kọ́ wọ́n dẹ̀ máa ń le, but lọ́dọ̀ wa ń bí, tá a bá ṣe school tán, it is going to be wẹ́rẹ́ níṣẹ́ Olúwa school. Kò sí nǹkan tí Ọlọ́run lè ṣe ń bí. Yes sir.
Ọlọ́run ó sì fún yín ṣe.
Àmín.
Ọlọ́run ó fún yín ṣe.
Ẹ jọ, ọmọ ìlú wo ni iná?
Ọmọ Yorùbá náà.
Yorùbá, Yorùbá yẹn náà lè very strong Yorùbá. Ẹ ń sọ èdè kan ń bà ń bà ń bà. Yorùbá yẹn ṣe very thick òyì Yorùbá. Ọ̀fà ni mi ti gbọ́ Yorùbá tó le bẹ́ẹ̀ last. It's alright. N ta máa ṣe ní kò le. N ta wàá ṣe wá, bí mo ṣe parí service mi ni mo ní kí n wá máa help àwọn èèyàn. Mo ṣe serve tán ni. Yes, n tó máa ṣe nìyí. Àwọn tẹ máa nídò pọ̀, ẹ bá wa get ìwé exercise book. Ṣé ẹ mọ tó ń jẹ́ bẹ́ẹ̀?
Ìwé tí wọ́n máa kọ nǹkan sí, tí wọ́n máa kọ nǹkan sí.
Ẹ kàwé mà.
Ọ̀hún mi lọ àbí.
Ó ṣẹ̀ṣẹ̀ ń wù yín ní ra ẹ̀ṣẹ̀ ń wù yín kálẹ̀ kàwé ńgbà yẹn ni. Ó ní ìwé orin kan tá a máa ń fi exercise book yẹn kọ. A máa sọ pé èdè times èdè rísí kò ní ìyá ṣẹ́gun eléré bọ́ọ̀lù, ó dàbọ̀ ó dàbọ̀ Kẹ́mi.
Ó sì dùn ó.
Very lovely. Kálẹ̀ ló ń gbà yẹn máa get tí mò ń sọ yẹn, but kò late. Ẹ̀ so ìwé yẹn márùn-ún lẹ máa get.
Márùn-ún tán.
Kí ló tẹ wá pa bí pé mo ní kẹ́ gbé factory ìwé wá?
Ẹ dákun, bàbá ọkọ mi, márùn-ún pọ̀, ọmọ èké ni, kò tí ì lè karú yún tán.
Òkè ká wá máa kọ maths, ká kọ mọ́ geography lára English nínú ìwé kan, kí ló dé? Ẹjọ́ márùn yẹn la máa ní, torí àwọn iṣẹ́ tá a máa kọ́ wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa wà. Náà mo fẹ́ sọ̀rọ̀ báírò méjì tẹ́lẹ̀ pẹ́pẹ́ ṣe ṣe ha lórí ìwé márùn yẹn, ẹ jẹ́ kó mú báírò kan wá.
Eyín ò dáa.
So tó bá lò, tó bá tán, ẹ̀yà mọ̀ ń lé pé ó ti tán o, ẹ̀kọ́ fún ní mi ni ó tán. Ètò wa ṣe pàtàkì because n ta dálẹ̀ kì í ṣe motherless home. Mi ò ṣe tèmi fọlọ́run, mò ń ṣe láti fi mú nǹkan sẹ́nu ni. Mi ò lè dàgbà báyìí kí n tún máa sìn yín lásán. Ó kówó school tó wọn máa san kó lè rọ̀ yín lọ́rùn, ₦100 owó ojúmọ́ péré.
Bàbá ọkọ mi.
Ṣẹ́rí kó ṣe.
Bàbá ọkọ mi, opó ni mí, ẹ dákun, múrí 5 lójúmọ́.
₦100 pọ̀ màmá.
Múrí 5 pọ̀, ẹ dákun, ẹ dákun, ẹ bá ń ṣe múrí 2.5 àbí múrí 2, apá mi ò lè káyún.
Má bínú, ìlú wo ni?
Ọmọ Yorùbá ni.
Yorùbá, ẹ fẹ́ jẹ ọlọ́fà péré láàrin ẹ̀ kan bẹ́ sí méjì fara pé múrí 2.5. Anyway, mo lè ṣàánú yín because of opó tẹ mention yẹn.
Màá gba ₦50 lọ bọ́ ìjọ. Ẹ má repeat ₦40 ń bí múrí méjì yẹn, ẹ máa fi àbọ̀ sí múrí méjì àbọ̀ ₦50.
Bàbá ọkọ mi kò gba múrí méjì.
Níbi kò lè gbà ń bí tẹ́ bá rí school mi, àwọn school abẹ́lé tán jíwò fún yẹn, ẹ tún lè search bọ́ ibi ṣẹ́rí tí n bá kọ́ ọmọ yín tán, tó bá máa délé in the next one week, ẹ mọ̀ pé ọwọ́ Ọlọ́run ó bá ẹ academically. Bẹ́ẹ̀ ni Ọlọ́run.
Múrí méjì ààbọ̀.
Ẹ má sọ dorin mà, ẹ má rántí fi àbọ̀ yẹn sí. Yes.
Yọ ó lè wá bẹ̀rẹ̀ lọ́la.
Àti close lẹ́nu ìgbà tí ìṣeléwé ẹ̀kọ́ àgbà, so ọ̀la kó dé bí ó pẹ́ jù aago 8, ẹ̀yin kan máa kàwé. Àwọn ohun tí mò ń gbọ́ yìí tí ẹ bá bẹ̀rẹ̀ sí sọ mẹ́sìnẹ́ mẹ́sìnẹ́ mẹ́sìnẹ́, ẹ kàwé ìbùkún sinẹ́ màmá yìí sinẹ́ olódo 100 naira pọ̀ jù ntọ́mọ yóò ṣe mọ̀wé nìyẹn. Now, eré burúkú yìí náà ló máa sá kiri. Mo dẹ̀ mo pìtì ọjọ́ ọ̀la ẹ̀ ó tètè dé rí ọmọ Ìgàndò. Now, níta bá lọ jàre kóun tó sáré wọ class. Now, mo fẹ́ bí ní ìbéèrè kan. Ǹjẹ́ gbogbo yín, ǹjẹ́ ẹ mọ̀ wípé òkú adìyẹ ó jẹ́ ọkà ju ayé ẹ lọ? Do you know that? Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Kí ló dé tẹ máa ń wò bí èèyàn tí wọ́n ti rìn wáìn brain ẹ̀, àbí wọ́n ti ṣiṣẹ́ brain yín nìkan? Mo ní nǹkan tí ò bá ti yé yín, ẹ máa béèrè. Ẹgbẹ́nu dání bí kúrè béèrè. Now, over to you jàre. Ó ṣe àdúrà àgbà sídà òun ló pè yín ẹ̀ẹ́dẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀. Mò ń wo future ẹ̀, ó máa wà very bright torí every time n tó bá yé ẹ, ó máa béèrè. Now, mo ní òkú adìyẹ ó jẹ́ ọkà ju ayé ẹ lọ. Now, ẹ jẹ́ kí n expatiate àbí kí n analyse ẹ̀ fún yín. Tí èèyàn bá mú adìyẹ tí ò ti kú sílẹ̀, tó bá da àgbàdo, ó lè má jẹ ju hóró mẹ́ta mẹ́rin tó bá ṣe lágbára sí ni. But tí irú adìyẹ yẹn bá ti kú, kí wọ́n wá lọ ra ẹ̀kọ wá, ṣé mọ̀ pé àgbàdo náà máa fi ń ṣe ẹ̀kọ, wọ́n dẹ̀ máa lọ ni. Now, the amount of àgbàdo tó máa di ẹ̀kọ ẹyọ kan, ó lè pé 1,000. Kẹ wá rí ìtàn adìyẹ tí wọ́n dín, ọbẹ̀ tí wọ́n dín, kẹ wá mú ẹyọ kan. In fact, tẹ máa fi jẹ ẹ̀kọ 10, ẹ lè má mọ̀. Ìdí nìyẹn tí Yorùbá ṣe máa ń sọ wípé òkú adìyẹ ó jẹ ọkà ju ayé ẹ lọ. Is that not right?
Yeah.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Now, ẹ jẹ́ ká lọ bí àkọ́sórí ọ̀la èyí tí ẹ máa kà wá. Ẹ máa sọ tẹ̀lé mi. Bẹ́ẹ̀ ṣe máa ń wò yìí gan máa ń bà mí lẹ́rù. Kódà pé ọ̀rọ̀ yìí gan is not educational. Lára yín ní spiritual problem. So a máa fọ̀rọ̀, a máa ti ẹsẹ̀ spiritual náà bọ̀rọ̀ yín. Ẹ kàn máa wò lọ sùn. Ó yẹ yín o, kò yẹ yín o. Ẹ kàn lọ ṣe yòòyìn àgùn lọ. Mi ò mọ̀ gbàtẹ́ wọ́n ya close, but kò sí problem. Mo máa mẹ́sọ̀ pé gbogbo ogun yẹn la ṣẹ́ ní life yín. Ìtẹ́ máa mú lọ lẹ́rìí. Repeat after me. Múra síṣẹ́ ọ̀rẹ́ mi.
Múra ṣiṣẹ́ ọ̀rẹ́ mi.
Iṣẹ́ la fi ń dẹni gíga.
Iṣẹ́ la fi ń dẹni gíga.
Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì.
Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì.
Bí ọ̀lẹ làárẹ̀.
Bí ọ̀lẹ làárẹ̀.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín káàbọ̀ yìí. Ẹ rí pé ẹ̀ka nílé o. Ihun tí ọ̀rọ̀ yẹn sọ fún wa ni wípé àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ́. Ọmọ tó bá fẹ́ ga, ó gbọ́dọ̀ tẹpá mọ́ṣẹ́. Tẹ́ bá délé, kẹtù mẹ́sàn pé ẹ̀ka dáadáa lé. Tá bá pàdé lọ́la, màá máa sọ yòókù fún yín. Wèrè ta rán níbi síkí, òun ni kò ìgbédé, but tó bá ti gbédé, màá fi ránṣẹ́ sí ilé. Ẹ dìde, ẹ máa lọ sílé, ẹ má jà o. All right. Ah, àwọn ọmọ yìí lọ́dọ̀ Ọlọ́run, àwọn bàbá yín àgbẹ̀dẹ nǹkan kan télọ̀ olùsí wọn ní yẹn wá kò bọ̀rọ̀.
Mọ̀ríyè bá. Mọ̀ríyè bá. Sọ́ọ̀ ní dá wa lóhùn ni. Oṣù náà fẹ́ gbọ̀nsẹ̀ láti ìgbà tó ti wà ń bẹ̀ sọ ọgbẹ́ni dání ni. Sọ́ọ̀ mọ̀ pé àgbéléyá náà làgbóko yóò rùn ni. Dáwọ̀ jèrè.
Mo rí e bá káròdù á sùn kí lára lé òmù òbódé mi lóhùn èmi ní sẹ́tẹ̀mí ó ṣe ń lé o.
Ẹ má bínú ẹ̀yin ọ̀rẹ́ mi,
Àsìkò mélòó mo sá ló bẹ́ẹ̀ ní sísẹ̀ tí ń bínú? Ó yẹ jẹ́ ọmọ àlọ́.
Ó jẹ̀bi láwọn jèrè.
Ẹ mọ̀ kú ìjókòó. Èmi lẹ wá ń ṣe tẹ́ wá jókòó báyìí.
Kí n tiẹ̀.
Àlọ́ ti wá lọ báyìí, àbọ̀ ti dé o. Orí ibu yín wá dé sí yín lọ́rùn báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Abọ́dẹ̀rìn, ṣé olè tí wọ́n ń jà ẹ̀ ṣé ó dáa? Abọ́dẹ̀rìn lọ tún wà rẹ̀ ṣe. Wọ́n ń pè ọ́ lólè, ò ń gbọ́mọ ẹran jó. Olè olè pọ́nbélé ni ẹ́, olè ni ọ́.
Síyàn ló ní ọmọ ọjà lè ní. Wọ́n bá pèèyàn lábìfẹ́ra yẹn mọ́ pà fún yẹn mọ́ ni. Ah, síyàn ló ní ọmọ ọjà lè.
Ẹ dákun, nínú àtàwọn àhàn ta ló lè?
Ìwọ náà ni.
Èmi ò lè. Ẹ ó ti wá dábàá. Ọjọ́ kú yín wá pélé. Èwo lẹ fẹ́ múnú gbogbo tí mo kó dání? Èwo lẹ fẹ́ múnú méjèèjì?
Kí ni mo sí ìlú dájú mi? Abọ́dẹ̀rìn.
Káyọ̀ yàrá yà ni. Ẹ wo gbogbo abúlé ìlú abúlé yìí o, gbogbo yín fẹ́lẹ́ ni wọ́n pa lẹ́lẹ́ ẹ̀kọ́.
Àbọ̀dé gbọ́n ìwọ̀n abálàkọ̀júà tí ń gbòòwò àpò kò sì sí nǹkan méjì o. Kó lè mọ so dáadáa, kó lè mọ so ńláńlá, kó lè mọ so gúdúgúdú, kó lè mọ so gúdúgúdú. Èyí ti jẹ́. Àbọ̀dẹ̀ ń wájú, àbọ̀dẹ̀ ní o lẹ́yìn, àbọ̀dẹ̀ lọ́tún o, àbọ̀dẹ̀ ní lósì o. Kí ló dé? Jáyé sinmi, jáyé sinmi, bó sì jáyé sinmi, wọ́n fàyè lẹ̀ fún ọ ni lójú yóò bá mọ́.
Ìyá mi, kílẹ̀ wí lẹ́nu. Ẹ fàyè lè fún mi bí ibo. Iṣẹ́ kùn déédéé sẹ́là ìnídìí. Jẹ́jẹ́ mi ni mo lọ́nu àbọ̀ náà mọ́ tọ́ mi. Ẹ wo bí wọ́n bá sinmi ogun, èmi kò ní já yóò sinmi o. Mi ní já yóò sinmi. Orúkọ ló ń rò mí. Ṣé n tẹ́lẹ̀ rí mi fún òjò bá mi?
Wá mi ná. Abọ́dẹ̀rìn, Abọ́dẹ̀rìn, ọdẹ. Ọlọ́run mọ̀mọ́ dá lè dá, mọ̀mọ́ lè dá tọ̀.
Èmi lélẹ̀. Tá wọlé. Tá wọlé. Tánu.
Abọ́dẹ̀rìn, Abọ́dẹ̀rìn o.
Ọ̀rẹ́ mi.
Abọ́dẹ̀rìn, Abọ́dẹ̀rìn o.
Ọ̀rẹ́ mi.
Tí mo bá mẹ́mu tó kan.
Ọ̀rẹ́ mi.
Abọ́dẹ̀rìn, Abọ́dẹ̀rìn o.
Ọ̀rẹ́ mi.
Ìjọta mẹ́mu kíkan.
Ọ̀rẹ́ mi.
Mo bá mẹ́mu kíkan.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi ń bẹ níkàlẹ̀ o.
Ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn bọ̀. Ẹ dákun, èló gbogbo wa jẹ́ báyìí? Àpò méjì àbọ̀.
Péré.
Jù bá ń lọ.
Ẹni sùúrù, ẹni sùúrù o. Ṣé lọ́ọ̀rẹ́ mi? Èmi mọ̀ pé ẹni tó fẹ́ràn tọrọ jẹ ni. Ó kú òlẹ́gbẹ̀ẹ́ fàkájọ pin. Àbí Ó parọ́. Ṣé àwọn ẹlòmíì wọ́n sì ń bọ̀? Wọ́n kò ń fẹ̀ mí kalẹ̀. Èmi tí mo ní tí mo bá mẹ́mú kíkọ́ gbà bẹ́ẹ̀.
Ẹ mú wa, ẹgbẹ́ mu wa.
Ẹ lẹ́ràn ọ̀gbẹ́ ni. Ẹ kẹ́ran wá.
Abọ́dẹ abọ́dẹ.
Olórí ikú ara ẹ̀ náà, olórí ikú ara ẹ̀ náà, ó náà wá bí ẹni ìlú bara.
Láti bó ta làwọn eléyìí.
Abọ́dà àbí kí ló ti ń pè ọ́? Ṣé torí ó ti pè ọ́ ló lè lọ sí gbọ́mọ rẹ jó? Mi bọ́ ní bí ọ̀nba mi léwúrẹ́ kí léwúrẹ́ rẹ̀ mọ́ ni. Dákun, kí ni mo tó lọ jà àwọn ọ̀rẹ́ mi lọ́nà oko? Sórí rẹ̀ burú ni.
Ọ̀rẹ́ mi tí ò ní bàjẹ́, dákun torí Ọlọ́run, ò ní sórí burú kéke. Èwo làwọn ajá tí wọ́n ń bọ̀, àwọn wèrè tí ń bọ̀ tó dàbí ẹni tó jákùn yìí? Ṣé lóòótọ́ ni ó nà ọ̀rẹ́ wọn tó?
Ẹni sùúrù, ẹ rí pé yìí ò ní làákàyè.
Àbí o.
Ẹ̀yin lẹ́rẹ̀ẹ́ pọ̀ ọmọ balẹ̀ wá, ṣé kó wá nà mí ní bó àbí?
Ó sún mi o, ó sún mi o.
Ẹ ní kúre.
Àṣẹ.
Ọlọ́run ní ṣe ẹ̀kú.
Àṣẹ.
Ọmọ balẹ̀ wọ́n lọ máa ń tẹ̀lé ọbọ̀ àbí ṣé wọ́n fẹ́ nà mí ni?
Ẹ kí ló fẹ́ ṣe kí ni dáadáa rẹ̀ ó dà?
Tí sìgìdì ọ̀bà tẹ́, á ní wọ́n gbé ìròdè lọ rèé wẹ̀. Ọmọ balẹ̀ wò.
Ọmọ balẹ̀ wò tí a bá wà ní.
Balẹ̀ ìlú wa tó fi gbogbo ẹni wà lẹ̀ bí bọ́ọ̀lù oníke. Bí bọ́ọ̀lù. Balẹ̀ ò ní kúre. Àṣẹ. Ọlọ́run ìjọ dáa fún balẹ̀.
Mo mà dúpẹ́ pé bàbá mi wà là kì í sì so lórí ibú. Kódà kò bímọ tí ń jalè. Kí láti wá mo mà sún ọ̀rẹ́ mi.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Abọ́dẹ, kí ló ṣe?
Ó tó a. Ọlọ́run ìjọ dáa fún ọ. Àṣẹ. Ọmọ tó fi nàmí ọwọ́ rẹ ọ̀rọ̀ ni. Àṣẹ. Ẹ dákun gbọ́ ọmọ balẹ̀. Wọ́n á pè ọkọ̀ wá bá mi ní àìkú náà wá bọ̀.
Àwòrán lásán lásán. Àṣẹ.
Ẹ wo ọmọ balẹ̀ yọ ẹ egbò lọ́pọ̀ ìyá rẹ̀ kò ní ìyá o. Ẹ jẹ́ sọ̀rọ̀ kan. Ajá lójó kú ya. Ajá kú ya rẹ̀ ni.
Abọ́dẹ. Kọ́lé dùn mí fún ọ. Mẹ́bí ìyá rẹ̀ ló ṣekú pa bàbá rẹ̀.
Sọ fún.
Tí o sì rí ìyá rẹ̀ olórí ibú tó wọ̀n tí ń fẹsẹ̀ ń gbá gbogbo olúkiri inú ìlú yóò kú sí.
Ẹ máa wọ ọmọ tí ń sọ̀rọ̀ yìí o. Sọ̀rọ̀ kọ́ àtẹ̀rà yìí. Sọ̀rọ̀ kọ́.
Kí ló ṣe?
Òṣìṣẹ́ tó tẹ̀.
Kí ni ó ṣe kí ni dàda rẹ̀ ó dà?
Kí ni ó ṣe fún ọ?
Kí ni ó ṣe?
Ọ̀tẹ̀rà yìí.
Kí ló ṣe?
Kí ni ó ṣe? Gbádùn.
Kí ló ṣe?
Amọ̀dé. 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 Ìmọ̀ náà. Ìmọ̀ náà. Ẹ. Amọ̀dé. Èmi ní. Ẹ fi. Dà fún ọ.
Ah, orí mi o, àwọn aláàbí ti kẹ́rọ̀ sí mi lọ́rùn, ẹgbàá mi. Yé, orí mi o.
Níbo? Wọn ò ní gbà odò òdì. Ṣé òun ti gbàgbé pé ẹni ń yìnbọn sókè ló ní kó gbọ́n wájà láéláé? Alábọ́run ò lè dẹ̀wù mọ́ ń lọ́wọ́, èmi mo sọ bẹ́ẹ̀. Ó ti gbogbo ohun tó bá gbàgbọ́.
Olúwa mi, kára ló kára ló bá ẹ adélé wọn àti ìyá àtọmọ wọn ti fẹsẹ̀ fẹ́ kọ. Bẹ́ẹ̀ ni olúwa mi, ààrẹ́gùn tó ń jájì kẹ́.
Ẹ sì wá kẹsẹ̀ lẹ́sẹ̀, ẹ ń bọ̀ hàn yín lẹ́ni tó pa ń lọ́mọ ẹ ọ̀dà itọ́ tí mo tún lè yìí kò gbọ́dọ̀ gbẹ o. Àtòun àtìyá rẹ̀ mo fẹ́ wọ́ wọn dé àyín tipátipá, bí bẹ́ẹ̀ kọ́ ẹ̀yin níwọ̀n èdè. Bẹ́ẹ̀ ó yá, ẹ̀sìn lọ.
Olúwa mi, olúwa mi. Wọlé mi láṣọ ẹ̀rú ń bọ̀ ni. Sí àyè. Ó ti wo bí dáadáa. Ṣé o ti wo bí dáadáa? Wọlé, wọlé, wọlé wọlé. Kò sí ìrìn lẹ́yìn o. So ibo la méjèèjì wá sálọ. Àwọn tá a rò pa máa ká mọ́lé bí bàbá ẹ̀kọ́ kété mọ́nú sa. Ká bá kọ́ lọ́wọ́ balẹ̀. Wàhálà wà o, wàhálà wà o. Ayé afẹ́ lọ sọ fún ọkọ̀ lúwẹ̀. Mò ń wò bóyá ká já kí ní bẹ́ẹ̀ wọ́n lè wà lábẹ́. Wọn ò lè sí bẹ́ẹ̀. Ẹ́ ẹ́ wúú. Kí la fẹ́ ṣe báyìí? Kí la fẹ́ ṣe báyìí o? Ikú dé o, ikú dé o, ikú dé o. Kí la fẹ́ ṣe o? Kí la fẹ́ ṣe o? Kí la fẹ́ ṣe o? Ọgbọ́n ti dé o.
Ọgbọ́n ti dé o, ọgbọ́n ti dé báyìí o.
Ó yá, dá wa, dá wa.
Nǹkan tá a máa ṣe rẹ̀, ìwọ á lọ sí ọ̀dọ̀ ọkọ ìlú adélé àwọn abọ́dẹ o, òun àti yẹ́ àbá wọn o. Wàá wá sọ fún ọkọ ìlú pé wàá túfọ̀ fún ọkọ ìlú. Ṣó mọ̀ pé ìwọ ni àkọ́bí ní ìdílé tiyín?
Ṣé èmi nìkan ní baálé ní kájọ padà wá?
No, pẹ̀lú ìlà ìlà.
Torí pé mo kọlà báyìí, ẹ̀ṣẹ̀ ni.
Ṣó mọ̀ pé àkọ́bí náà máa ń kọlà fún nídìílé? Wàá wá lọ sí ọ̀dọ̀ ọkọ ìlú. Ọkọ ìlú o, adélé àwọn abọ́dẹ o, àbá wọn o, wàá kàn máa padà bọ̀ wálé.
Mo ṣe gbà pé ọpọlọ ẹ ó dorí kodò ní báyìí. Èèyàn kọlà ó yá di nǹkan tó le tó gbogbo yẹn pé èèyàn wá tiẹ̀ sẹ́nu kú.
Rárá, ẹ̀ṣẹ̀ kọ́, ẹ̀ṣẹ̀ kọ́. Ṣó mọ̀ pé tán bá ti kọlà fún yàn, ẹ̀jẹ̀ àánú àti ṣàn jáde.
Ẹ ní èrò ọpọlọ tiẹ̀.
Èèyàn ní láàánú lójúmọ́ ni mo ṣe ní kí wọ́n lọ, wàá kàn túfọ̀ fún ọkọ ìlú pé àbá wọn o. Ọkọ ìlú á kàn ní máa lọ lé o, wàá kàn wá bẹ́ mi lé ni.
Ìgbà bá lẹ̀ láwọn méjì kájọ lọ wáyàn wá tó wá fẹ́ tèmi sẹ́nu kú jọ, ṣé bí láyé ṣe rí nìyẹn? Ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe ládùúgbò yìí?
Irọ́, ọkọ ìlú ò lè pa wá, wọ́n kàn fi yẹn ṣe rúbà wá ni.
Kọ́pà mi pẹ̀lú làdá.
Ìwà kàn síwájú àti ìlà òwúlò náà pẹ̀lú ìlà, kí lè fẹ́ fi làdà, kí lè fẹ́ dà, kò sí.
Jọ, ṣé ìwọ lọ́rọ̀ pọ̀ ẹbí mi?
Ẹ gbàgbé ìdílé yín àti ìdílé ìlú nǹkan kan náà ni, kò sí yàtọ̀.
Wàhálà, mo ṣe wá rí i pé ọpọlọ ẹ ó dorí kodò báyìí.
Ọpọlọ tèmi dorí kodò.
Bẹ́ẹ̀ ni, nígbà bá lè sọ pé òun máa pa wá, bàbá rí wọn mú, wọ́n wá fẹ́ tèmi jọ.
Ẹ ńgbà tó o bá kú, kí ni là fẹ́ dà fún ọ? Kò sí.
Ìwọ ló fẹ́ rọ́pò mọ̀lẹ́bí mi.
Mọ̀lẹ́bí òní wọ́n kàn tuntun wájú.
Irọ́, òun ló máa síwájú láyé.
Olórí ọ̀yà, ọ̀yà òjì, ẹkùn àṣekè o. Olùwà ọ̀rẹ́ tóun ló ìdára. Olórí olè níwà àrùn. Olùlópè ìṣòlè o. Èrò ọ̀nà níbo lẹ̀ ń lọ? Èrò oko níbo lẹ̀ ń rè o? Ẹ má roko mọ́, ẹ má rodò mọ́ o. Olúwa bọ́dẹ̀rìn rẹ̀ wá wò. Olórí ọ̀yà, ọ̀yà òkìkí, ẹkùn àṣekè o. Olúwa bọ́dẹ̀rìn tóun ló ìdára. Olórí olè níwà àrùn. Olùlópè kí ṣọlẹ̀ o. Ire ló bá ń ṣe ọ̀rẹ́ mi máa ṣe bọ̀. Ìwà ló bá ń wù bá ń wù bọ̀. Ọjà táwa ó lò lòdì wà má láìjọ. Olúwa bọ́dẹ̀ òye o. Olórí ọ̀yà, ọ̀yà òjijì, ẹkùn àtẹ̀fẹ́ o. Olúwa bọ́dẹ̀ òun ló dára. Olórí olè níwà àrùn. Olópè ìṣòlè o. Mo fi ṣọ́ àgbàlá, wọ́n lẹ́ràn múṣù jẹ. Mo gbére àgbàlá o, wọ́n lẹ́ràn múṣù jẹ. Ẹran màmá kan o, Olúwa bọ́dẹ̀ tóun ló pé. Olórí ọ̀yà, ọ̀yà òkìkí, ẹkùn àṣepé o. Olúwa bọ́dẹ̀ tóun ló ní dára. Olórí olè níwà àrùn. Orí ló pé ìṣòlè o.
Èèwọ̀ ẹni òdìwọ̀ rókò. Ádámù àdán eléyìí tí ó mọ lọ rè tí ẹni ẹlẹ́ni ká jẹ. Wọ́n ní ó ka kí mọ̀lẹ́ ó jàre ẹbọ ní ó ṣe. Àdán máa gbèsè léso kiri. Kọ́nàkọ́nà pàdán àbí ó pàdán. Kọ́nàkọ́nà máa ń ló pàdán.
Olórí ọ̀yà, ọ̀yà òkìkí, ẹkùn àṣepé o. Olúwa bọ́dẹ̀ tóun ló ní dára.
Olórí olè nínú àrùn lórí ló pé kì í ṣọlẹ̀ o. Ẹni tí yóò máa fi ní funfun ọ̀ tó lọ ń pa fi ní dúdú. Ẹni tí yóò máa fi ní funfun ọ̀ tó lọ ń pa fi ní dúdú. Ìgárá ọ̀lẹ olórí ọ̀lẹ ò dákun mọ́ ò lè ṣe mí ọ́. Ẹni tó jalè ló bọ́ ọmọ jẹ́ ọ̀. Ìgbẹ́ ìdẹ́rọ̀ ẹ̀rọ ìgbẹ́ ìdẹ́rọ̀ ọlẹ́wọ́. Ẹni tí wọ́n fẹ̀yìn dẹbi tí wọ́n tí kò lè pẹ́ kú fún ní jẹ́. Ẹni tí wọ́n fẹ̀yìn dẹbi tí wọ́n tí kò lè pẹ́ kú fún ní jẹ́. Ẹ̀bì tí lápẹ̀kú àmẹ́kù jẹ́ o, ẹni pẹ̀kú àmẹ́kù lọ, ọwọ́ tó lè ọwọ́ tẹ̀ gàrà o. Ẹni tí yóò máa fi ní funfun ọ̀ tó lọ ń pa fi ní dúdú. Ẹni tí yóò máa fi ní funfun ọ̀ tó lọ ń pa fi ní dúdú. Ìgárá ọ̀lẹ olórí ọ̀lẹ ọ̀dàkùn mọ́fọ́ lè ṣe mí ọ́. Ẹni tó jalè lọ́kọ̀ ọmọdé ọ̀. Ìgbẹ́ ìdẹ́rọ̀ ẹ̀rọ ìgbẹ́ ìdẹ́rọ̀ ọlẹ́wọ́. Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá o? Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Kàkà kí n jalè máa kú ṣẹ́rú o. Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá o? Ẹni tí yóò máa fi ní funfun o tó lọ ń pa fi ní dúdú. Ẹni tí yóò máa fi ní funfun o tó lọ ń pa fi ní dúdú. Ìgárá ọ̀lẹ olórí ọ̀lẹ o.
Why you run? Why you dey run? Come, come, come. Idiot! Why you dey run? Idiot! Stupid boy! You dey run, you dey run, you dey run. Idiot! Oya, move it up. Move. Move.
Mr. Abọ́dẹ, mo kí ẹ kú oríire. Ìdí oríire tí mo ní kó kíra ẹni òun ni pé ibi tá a ti mú ẹ lánàá yẹn kì í ṣe tó yẹ kọ́mọkùnrin máa rìn, kì í tẹ̀sẹ̀ tó yẹ kí irú ẹ̀ máa rìn, torí pé àwọn burúkú ló ń gbé bẹ́ẹ̀. Ìjẹta níjẹta lọ́sẹ̀ pààyàn kan síbẹ̀. Ìdí nìyí táwọn ọlọ́pàá fi jáde síta láti lọ ṣe rédè ládùúgbò yẹn ló jẹ́ ká bá rúwọ̀ pàdé ńbẹ̀. Pẹ̀lú gbogbo ìwádìí wa, a rí pé o mọ̀ kọ̀ọ̀kan nípa nǹkan tó ń lọ ńbẹ̀ yẹn. Advice tèmi lélẹ̀, tá a bá ti release ẹ̀ ń bí báyìí, tó bá ti mọ̀ pé o mọ̀ ibi tó ń lọ àbó níbi tó máa gbé, á better kó padà sílùú yẹn, kó má ti lọ padà ṣàrìfẹsẹ̀ sí ìmíì láti lọ kó sọ́wọ́ tí wọ́n gan fún ara ẹ̀ ò ní lè kó rẹ̀ yọ ńbẹ̀. Ó gbọ́ àwọn tí mo sọ fún ẹ. Sergeant Ṣọlá, ẹ lọ release gbogbo àwọn nǹkan tí gbà lọ́yẹ̀ fún mo ti sáyẹn fún bọ́ọ̀lù bẹ́lẹ̀. Máa mú lọ.
Carry your cloth. Next time, no dey waka waka.
Congratulations, my guy. Ẹ o ṣé ọ̀rẹ́ mi. Ẹ Àtíkù ló sọ fún mi. Congratulations. Ẹ wàá ṣe é. Má gbé padà, má gbé padà. Òṣù omi tó bá lọ máa fọ́ fọ́ orí láti bọ́ síbò. Ibo ló ti wá?
Ẹ má ẹ jẹ́ má bínú. Òun ló kùn mí, mo ní kí n wá nà ẹ̀yìn yàrá.
Níbo ayé òní rẹ̀ ó níbo? Ah, ní three bedroom flat ó sùn lábẹ́ táwọn Àtíkù. Olórí burúkú ni ẹ.
Ẹ dákun, má bínú bọ̀dọ̀, ẹ jẹ́
Èmi ní bọ̀dà, ayé òní dàbà báyìí ló máa pè bọ̀dà. Dídá sákẹ́! Ọ̀yẹ́! Dídá rẹ̀! Kí ni gbogbo ẹlẹ́?
Ó ṣe máa ń wọ nílùú wa nù.
Àṣetẹ máa ń wọ̀ lu yín lélẹ̀. Mi ní jèrè ẹ̀ láìpẹ́ lórí burúkú ni ẹ. Bọ́lá sí bọ̀!
Àti ìlú wa ni.
Ẹ́
Ìbàdàn.
Bàbá yìí! Sọ̀rọ̀! Kí lórúkọ rẹ̀?
Abọ́dẹ̀rìn sà.
Ẹ́
Abọ́dẹ̀rìn.
Sórúkọ ìdílé yín ní àbórúkọ ọlọ́dẹ?
Orúkọ tí ìyá mi sọ mí nù.
Abọ́dẹ. Òbí oríṣiríṣi rẹ̀. Bọ́ọ̀! Lọ́wọ́ tẹ́lẹ̀ máa ń fọ́ orí ẹ̀. Yẹ́rì ẹ̀. Bí ọ̀rọ̀ ẹ̀ ṣe jẹ́ ní Scott àti mo ti bá a sọ̀rọ̀ dáadáa, mo dẹ̀ ti ẹ̀ mo kàn wọ́n wèrè lélẹ̀, ó kàn lọ wà lábẹ́ tẹ̀ wá ló lọ ń sun oorun kú. Mo fọ́ wèrè, mo ní kí ló ṣe ẹ níbo síbo, mo ṣàyè mo rí i pé ìbílẹ̀ ńlá ni. Mo kàn wọ́n, ibo ló ti ń bọ̀, kí ló ń wá kiri? But a ti sọ̀rọ̀ wọnú ara wọn gan, mo dẹ̀ ti jẹ́ kó yé ohun táwa ń ṣe, ohun tá a belongs tó ti yé, ó dẹ̀ ti inú máa comply pẹ̀lú wa. So ohun tó fà á tèmi náà ṣe ní kí n wálé fẹ́yìn náà ní ìkẹ́mi.
Ẹ mọ̀ ń sọ, mo ní láti sọ̀rọ̀. Jẹ́ kó ń fúnra ẹ̀ sọ̀rọ̀ ká gbọ́rọ̀ lẹ́nu. Ó yá aláyé jẹ́ àgbọ̀ ẹ̀.
Ẹ ṣe gan, mo dúpẹ́, ojú òní tì yìí, ojú òní tì yìí ara báyìí.
Jókòó má yí jáde.
Ẹ ṣe eré mi tẹ̀ ń wò yìí, èmi náà gbádùn. Mo jẹ́ kan nínú àwọn olórí burúkú níbi àdẹ́gbẹ́ àwọn èèyàn mọ̀ bí ẹni mo wò ni. Orúkọ mi ò pé méjì níbẹ̀. Ṣe rí nípa irú iṣẹ́ tẹ́ lẹ́yìn ṣeun? Èmi náà ń ṣerú rẹ. Èmi kò gbádùn lu wa. Ẹran tó bá kọjá lábúlé wa tí ò bá mọ̀ rírìn gbígbé ni àgàgẹ́ díẹ̀. Béèyàn ń dáná ọbẹ̀ gan fọ́kọ rẹ̀ gan tó kàn wọlé pé òun kó fẹ́ múyọ̀ tó fi sínú yẹ. Mo ti gbé, mo ti jẹ́.
Abẹ́ máa wo bọ̀bọ̀ ìkẹ́. Lórí ibú ni ẹ mọ̀ sá. Wèrè ni bàbá yìí, abọ́dẹ. Ó disappoint mi lójú àwọn tèmi. Ṣé irú nǹkan bẹ́ẹ̀ ni wọ́n bá ẹ sọ?
Ṣé àwa ló fi wé olè kéékèèké tó ń gbẹran gbẹ́dẹ̀gbẹ́ ajá? Gbàgbé bó iṣẹ́ ló jura wọn lọ.
Guys, ẹ má worry. Ó máa nǹkan tó wà use mọ́ ló ń sọ yẹn. A máa blend ẹ̀ sí nǹkan kan fún. It's going to be a good material.
Better bẹ́ẹ̀.
Bí ṣe ń wojú ẹ̀yẹ kó lè blend.
Ẹ kàn ń fojú di mí ni. Oríṣiríṣi kan ń bẹ lára mi mo ṣe wà yìí. Oríṣiríṣi ń bẹ lára mo kàn wá bí sànpọ̀nà ni. Ẹ ṣeun.
Kò wá farabalẹ̀ ni o.
Àwọn ọmọ sọ̀rọ̀ náà, àwọn aspect kan wà níbi tí rí lára ẹ̀ ilé ìwé tó ti ó wà lára ẹ̀ mo ti rí.
Ẹ bá dúpẹ́ náà bọ̀dà. Àwọn ra sọ fún mi.
Ṣẹpẹrẹ ni. Ó kéré gan nínú tó ń rà fún ẹ.
Ilé ọmọ ìwọ náà mú nǹkan mu. Kí ló ṣe bọ́bọ́ yìí náà? Stop ẹ.
Wèrè lélẹ́yìn.
Kí ló ń ṣe ẹ Abọ́dẹrìn? Wọ́n ń ṣe bẹ́ẹ̀ ń bí báyìí, wàá mú kọ́ọ̀bù wàá dá sí kọ́ọ̀bù ni nà. Ṣé fẹ́ káwọn tẹ ah God.
Ṣé ọtí táwọn amúlò ń gbé sẹ́nu bẹ́ẹ̀ yẹn? Tí bá ń lágùn mórí ẹ̀, kí ló fẹ́ fa gbogbo wèrè?
Ẹ dákun mọ́ bínú, ojú òní tì í. Bí èmi ṣe máa ń gbéṣẹ́ nínú odidi snap mo fi ń gbéṣẹ́ lábúlé wa. Òkìgbẹ́ béèyàn yìí mi gbọ́n kò lè wọlé. Oríṣiríṣi iṣẹ́ ní bẹ́ẹ̀ láàbẹ̀ sí ń wò mí. Wọn gbádùn débẹ̀ wò.
Ilé ìkẹ́ ọ̀sìn náà kò lójú ẹ̀.
Kí n má pàgọ́ lórí ẹ̀.
Lọ lọ ọ̀rẹ́, ṣe ti rí pé mo fi sọ pé ó máa wúlò fún wa. Èmi mọ tí mo sọ tí mo ṣe ní kí n mú wa.
Bí ẹyẹ bá wọnú ara wọn.
Bí ẹyẹ bá wọnú ara wọn.
Ẹyẹ arínú ara wọn.
Ẹyẹ arínú ara wọn.
Bí àdó bá tún gbàdó mì.
Bí àdó bá gbé àdó mì.
Àdúrà sì rínú ara wọn.
Àdúrà sì rínú ara wọn.
Bí ẹyẹ bá tún wá gbẹ́yẹ mì.
Bí ẹyẹ bá tún wá gbẹ́yẹ mì.
Inú ẹyẹ ṣe kíni?
Àpòròrò òróró.
Abọ́dẹ̀rìn abọ́dẹ̀rìn o. Abọ́dẹ̀rìn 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 o. Abọ́dẹ̀rìn oyún ó pè kì í ṣòlè o.
Ọ̀nà tó gbà kó ló máa jẹ́ fẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ bá jà mí lólè, wọ́n jà yín lólè. Bẹ́ẹ̀ bá kó mi lárù, wọ́n kó mi lárù. Adé abẹ́lẹ̀ jẹ́. Títí kan lọ́rùn bọ̀ wá sílé ayé ẹ̀bọ̀ wọn ní òde.
Ó pé rẹ̀ rí tí mò ń rí ìṣá. O tiẹ̀ lè rí, tó bá rí àwòrán nìkan ló máa máa wò. Now this is Abọ́dẹ. Abọ́dẹ ni mò ń wò ń bí. Yorùbá ní ìlẹ̀kẹ̀ má já sílé, ìlẹ̀kẹ̀ má já síta, ibì kan ní ìlẹ̀kẹ̀ má já sí. When the sagacity of the destiny called the calculation, the notorious BIG becomes a sagacious perusmo in a gbódò small environment. Kò lè yẹ. Now, èwo ló ń wá yẹn?
Gbogbo àwọn kan tẹ sọ yìí.
Òyìnbó tí mo sọ ń sìn ló fẹ́ wá ń bẹ̀ yẹn. Ní tó ṣe lọ́pọlọ nìyẹn, ó máa ń bẹ́ kọjá ìwé. Òyìnbó tí mo sọ ń sìn, Patrick ẹ̀ tó wà lẹ́dọ́ ló lè mọ̀ túmọ̀ ẹ̀ lára àwọn old student mi nìyẹn. Ìrẹ́ àti abọ́dẹ̀gan mi ò mọ̀ yàtọ̀ nú yín. Yorùbá ní àti kékeré láti máa ń pẹ̀ka ìrókò, torí tó bá dàgbà ẹbọ ló máa máa gbà lọ́wọ́ wa. Now abọ́dẹ ló ti wá di notorious criminal tí gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n wá káàkiri.
Ọ̀rọ̀ abọ́dẹ ti wá di apẹ́kùtù bá òòsà. Bérebére alábọ̀wọ̀ ẹgbẹ̀wò. Bérebére ó ti wá di ògbójọ lọ́sà.
Now tí ọ̀rọ̀ abọ́dẹ ò bá rí bẹ́ẹ̀ yẹn kò dáa. Because àwọn parent abọ́dẹ gan ò responsible. Ká ní wọ́n fún abọ́dẹ ní close monitoring láti bẹ̀rẹ̀ tán ní kó wá máa kàwé lọ́dọ̀ mi, tí wọ́n rí i pé wọ́n ń follow ẹ̀ up, ayé ò ní rí bẹ́ẹ̀ yẹn. Dẹ́mi ò blame ẹ̀, orúkọ ẹ̀ náà fẹ́ mú olè dání. Abọ́dẹrìn kí ló ń bọ́dẹrìn? Ajá ajá wo ló mọ̀ tí ò kí ń jálè? Bọ̀ kì í ṣe fault ẹ̀, àwọn parent ẹ̀ ni. Èmi ò dẹ̀ blame ẹ̀. Olè ẹ rò pé iṣẹ́ tó easy ni. Iṣẹ́ tó bá ti le òun ni ọ̀lẹ máa ń ṣe.
Okay. Everything is intact. Yeah. Ó ṣẹ̀ṣẹ̀ wọnú room ẹ̀ ni. Yeah, room 207. Okay. Ẹ má pẹ́.
Yálà yà bàbá ẹ̀ máa fi máa fọ́ orí ẹ̀ ṣọ́pẹ́ àbí kí bẹ́ẹ̀ kà á.
Ó pẹ́ sà.
Ṣọ́pẹ́ síbẹ̀.
Ó pẹ́ sà.
Gbàgbà yìí ẹ fẹ́ bàjẹ́. Ó yá, ó yá, máa fà lọ́rùn wọn lọ́wọ́ sí i. Bá a ṣe ń lọ yìí.
Bẹ́ẹ̀ ṣe ń lọ yìí.
Ká máa bẹ̀rẹ̀, ká máa bọ̀ rẹ̀.
Ká máa lọ rí, ká máa bọ̀ rẹ̀.
Ìkọ̀kọ̀ gbọ́dọ̀ ṣe wá.
Kọ́kọ́ ní ṣe yín.
Ìkọ́ òkèjì lẹ́sẹ̀.
Kó tó dé lẹ́sẹ̀. Olúwa máa ṣọ́ wọn lọ, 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 Olúwa máa ṣọ́ wọn lọ.
Tó bá ti mú ẹ, ó lè pọ́lọ́pàá o. Ẹ jọ ṣòfò pọ̀ ni.
Àmì ní pọlọ́pàá.
Wọ́n ti bí ẹ̀dá kó pọ̀ ọlọ́pàá. Sórí tá a bá lọ tán, tá a bá gbọ́ pé ìpè ọlọ́pàá, tá a bá padà wá bá a, wàláhì ẹ̀mí ẹ̀ ò safe. Ó ti gbọ́.
Make way. Make way. Take the money. Yeah, let's move. Let's go.
Owó olówó. Mo ṣòfò.
Ó ta lẹ́nu.
Ó kọ bí orí òkè.
Kọ̀ọ̀kan ó ta lẹ́nu bí ẹja ibo ni. Ó ta yes.
Mọ̀sùrù mọ̀sù.
Láyéláyé má bàbá mi dánrù ẹ̀ wò, kí ló máa ń ṣe ẹ̀? Mo ti máa sọ fún ẹ, Mọ̀súrù mọ́ọ̀ṣ kò ń ṣe mọ́ọ̀s. Kí ló ń jẹ́ mọ́ọ̀s? Mọ̀súrù mọ́ọ̀ṣ, come again.
Mọ̀sùrù, ta ló fẹ́ gba àkàtà lọ́wọ́ akéjì? Ta ló fẹ́ gbalẹ̀ bàbá wọn lọ́wọ́ ọmọ? Ó lè gbọ́n bàbá mi lẹ́nu, kí ló dé?
Wo wo wo, tí ẹni ẹ máa bá yí kiri, kò sí ìdókàn mi kan gbogbo rádaràda yẹn. O fẹ́ change ni, tó yẹ kó blend, o dẹ̀ fẹ́ blend, don't worry, carry on with your life.
Èkó ti yín nù. Mọ̀sùrù.
Tí bàbá yín rè.
Tọ́wá nílé, àákùkù rẹ̀. Eléyìí, àkùfọ̀rọ̀ rẹ̀, ọ̀rẹ́ mi rẹ̀.
Tí mo ya ọ̀ṣọ́jọ́ lọ sí.
Tọ́wá nílé ìbáyìí, ìlú tọ́jú ilé ìpamọ́.
Wọ́n ń tọ́jú ẹ̀ hard currency báńkò kó lè wájà rè olódò. Ṣé oyin tá a máa ṣe ń sìn? Máa kó náírà fún ẹ, ṣùgbọ́n pé eléyìí ó tún tó eléyìí náà rẹ̀ di odidi púpọ̀ jù lọ. So ìwọ máa kó eléyìí dání, so èmi á kó eléyìí, àbádẹ́ ní ó ti yẹ pẹ̀lú.
Mọ̀sùrù. Kó fún mi ó jẹ.
Kí ló máa ń ṣe ẹ? Ṣé irú ẹ là ń sọ ni? Ọ̀gbẹ́ni gbàgbé o, tó bá yẹ pé ọlá àbílẹ̀ tó jẹ́ tó ń jẹ irú ọkẹ́ nígboro ṣó onẹ́mí èmi ni ìyá ẹ̀ máa ṣe é mọ́ṣẹ́ náà, ó mọ bó ṣe lọ. Kò sí wèrè, a máa gbà fún ẹ náà ni.
Òfurá. Ìyá nìyí tí ọkàn.
Ọ̀pọ̀ wèrè wo ṣáà tayọ mí báyìí, kí ló ń ṣe ẹ?
A kì í gun igi kákó ni, a kì í gun ọ̀pẹ kákó yàn, àtòrú àtọ̀sán wọn gbọ́dọ̀ pàdé.
Pàdé.
Ọ̀gá, kò sẹ́ni kankan níbẹ̀ náà, there's nobody here. Let's go, let's go.
Sir, logbook wọn rèé. Wọn ò dẹ̀ tí ì sign out. Mo dẹ̀ ti wo bí tá à ń kó àwọn kọ́kọ́rọ́ room wá sí. Kọ́kọ́rọ́ room wọn ò sí ńbẹ̀.
Wọ́n sì pé wọ́n sì wà nínú tẹ̀ ní ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Officer, let's go.
Àjíbọ́lá ọkọ mi, ọmọ pé lẹ́sẹ̀ òun ò yán ìṣùkú ẹja ní yọ sí mi lẹ́nu. Arìnlẹ̀gbẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, ẹgbẹ́ òkùnkùn dùn ẹ̀, ọ̀dà Olúwa ló ń gbé hàn fàráyé. Àlàáfíà làwà. Bàbá ẹ̀ wà lálàáfíà. Ẹ̀ṣọ́ ní choice ju pé kó tọ́jú mi náà lọ ni. Ẹ ṣé ìwọ ti fún lásàmẹ́ǹtì mi bí? Pẹ̀lú bàbá mi, báwo ni? Irọ́ Ọlọ́run ò jẹ́. Jíbọ́lá, ọ̀rẹ́ ò fẹ́ yé mi mọ́ báyìí. Àdánù wàdọ́là wàdọ́là wà dọ̀tún. Ìgbà wo gan-an ló ń bọ̀ báyìí? Ojoojúmọ́ ló kàn ń Fèmí àti bàbá ẹ̀ lójú sọ́nà. Ẹ bó ṣe sọ about 4-5 months ago nìyẹn. Ẹ mi ì ní rántí, ó sọ the same thing náà ní 2 months ago. Ẹ wálé náà. Ojú ti ń kẹ́ mi ò bóyá ojú ń kọ́ mi, mo fẹ́ lẹ́nì kejì kí máa réèyàn bá kí máa réèyàn tó máa yọ mí lẹ́nu. Ṣé Níníọlá ń ṣe jẹ́jẹ́? Ṣé òun ṣe dáadáa? Kò dẹ̀ ṣé ò change wa? Ọlọ́run tiẹ̀ ló ń jẹ́, Ọlọ́run ló ń jẹ́. Àwọn náà mọ̀ pàládùúrà nìyẹn. Be serious. Ṣé kìí ṣe pé o tún tọ̀ mí, Jíbọ́lá? Ṣé kìí ṣe pé o tún tọ̀ mí? Ọjọ́ wo gan ní next week?
Jọ, inú mi á dùn jọ ọkọ mi, torí Ọlọ́run, inú mi á dùn. Má kàn tún fojú mi sọ́nà o. Lágbára Elédùmarè, ayọ̀ àtàlàfíà lè máa gúnlẹ̀. Lẹ́nu yóò ní jábọ́, ọkọ yóò ní forí sí mi. Ẹ bá wa náà láyọ̀ àtàlàfíà. Ẹ ṣe ọkọ mi, kò kí nínú ọlá fún mi. Kí n má sọ fún àbẹ, mo fẹ́ fi ṣe super savage. Ìyẹn tí mi ò bá lọ gbàgbé kí n lọ ṣẹ́nu fọ́rọ́ sọ fún ọkọ mi o. Ok. Kò ṣe bàbá mi, á máa retí. Love you so much. All right, my darling, stay blessed. Kò lè kí níní ọlá náà fún mi. Kristi àmàbà yín gbé mi. All right.
Lápáta ní í ṣe yèyé Ògún, àrìnà kò ní í ṣe yèyé ìjà, ògidì ní í ṣe yèyé Àgbọnnìrègún. Bọ́rùnmílà bá jí á ní ògidì òjírí ọba lóde wọn ibi ojúmọ́ rẹ ti mọ́ wá sáyé. Adíáfúnṣọ̀nìyàn èyí tí ń sayọ Ọ̀rúnmìlà yóò fi Ọ̀rúnmìlà lè lọ rè bólódùmarè. Ebi wá ń pamọ́ náà tán ọmọ Ọ̀rúnmìlà. Sàníyàn tẹ́tí òkú rẹ̀ o sàníyàn, òsì ń ta mọ́nà wọ́ ọmọ Ọ̀rúnmìlà. Sàníyàn tẹ́tí òkú rẹ̀ o sàníyàn, ìyá ń jẹ òdùbúlẹ̀ kápẹ́pẹ́ jáhánu ọmọ Ọ̀rúnmìlà. Sàníyàn tẹ́tí òkú rẹ̀ o sàníyàn, ọtí dọ̀tí ẹjọ́ òbídòbí ọ̀ràn ẹmúdẹ̀mú àràjòǹjò adéhàfún kékeré pàpó wọn ètí ẹjọ́ wíwí abùmú àgbà pàpó wọn ètí ẹjọ́ wíwí. Ifá báwọn rò aṣẹ́gun wọn, ifá dòrò á kó wọn jẹ ọ̀yànmùyànmù, ifá dòrò ó kó wọn jẹ. Ẹ mọ̀ wàá gbàgbé o, ètùtù tá a máa bá yín ṣe lóṣooṣù. Oṣù eléyìí náà tó ti ń fẹnu gúnlẹ̀ o, kẹ́ ẹ tètè mọ̀ bá ti ṣe ní kánkànkàn kàtà ló fàmọ̀dù.
Ẹ bàbá, kí la máa wá ní sùúrù ẹ?
A pregnant woman tó ti kún dáadáa, èyí tó yẹ ẹyọ gidi tó ń kún pé yóò bí tòní tọ́la.
Bàbá, ìyẹn máa lé, báwo la ṣe máa mọ aboyún tó kù díẹ̀?
Nbó bẹ̀ ń bẹnu yín, ṣé nbó wo tó ń dó lóyún mọ́? Ṣé ẹ rí bí oyún bá wà báyìí mẹ́fà méje mẹ́jọ ni, bọ́ bá ti ń di pé ń sọ̀kalẹ̀ báyìí, ọmọ ti dorí kodò, ọ̀fẹ́ wáyé nù. Bàbá lọ rí àwọn ọmọ dorí kodò ẹ olóṣù mẹ́sàn-án yéé ó dùn jù. Ẹ ẹ gbọ́dọ̀ wá, ẹ wá jẹ́ ká ṣe kánkànkàn ìgbóná ìgbóru làjọ pọ̀ lọ́bọ́ bá tutù àwọ̀ ẹ̀ léyìí o.
Aráàlú ọ̀hún
Àbúrò.
Ẹkùn lọmọdé yìí. Àwọn àgbàlagbà ní.
Wọ́n ní ọmọ tẹ́kùn bá bí, ṣe bọ́lẹ́kùn náà ló máa jọ.
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Èmi ló máa jọ.
Ọ, irọ́ ni.
Èmi tẹ̀ ló jọ. Ǹjẹ́ pé bóyá èmi ló máa jọ.
Ọkọ ló jọ. Bàbá mi ni Jíbọ́lá jọ gbọ́. Jíbọ́lá sọ tòótọ́, máa parọ́. Nínú bàbá mi àti dáàdì ẹ̀, ta ló jọ nínú àwọn méjèèjì?
Ẹ well, àwọn méjèèjì náà ni mo jọ.
Kò fẹ́ díjà lẹ̀.
O fẹ́ jíjà yá mi. Anyway, èmi ló jọ. Torí náà dọ́là owó ẹ̀, èmi ni máa gbà tó pọ̀ jù. Tó tọ́ ni èmi lọ́kùnrin. Ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀. Àwọn àgbà ní àjò lè dàbí ilé. Àgbàlagbà tó bá dẹ̀ ràjò tí ò padà, ọmọ ni ó máa wọlé dé. Jíbọ́lá, ibi tó wá dé, inú mi dùn pé ìwọ náà ti dọkùnrin, ìwọ náà ti dàgbà ní ẹ. Inú mi dẹ̀ dùn pé kò ti tójú bọ̀. Ẹ kó mójú lọ sọ́jà, nítorí pé ìtòmú wálé yìí, bí ṣe ń wò, inú mi ń dùn, ara mi ń yá. Mo dẹ̀ mọ̀ pé òun náà máa jẹ́ ọmọ dáadáa. Nínú iṣẹ́ ẹ̀, nínú ìsọ̀rọ̀ sí ẹ̀, mo rí i pé ọmọ ilé eré ló ti máa wà. Once again, Níníọlá, you are welcome to our house.
Anyway, èmi tún kí ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i, Níníọlá. You welcome to your home, because èmi ò rí ẹ gẹ́gẹ́ bí ìyàwó ọmọ, mo rí ẹ gẹ́gẹ́ bí ọmọ mi. And irú ìgbé ayé yẹn ni màá dẹ̀ fẹ́ kó gbé nínú ilé. Ṣòrí, I want you to feel absolutely free with yourself. Make yourself comfortable. See us as your parents. Má rí ẹ gẹ́gẹ́ bí ìyàwó nínú ilé yìí o, ṣé kan tí mo sọ ti yí ẹ sìn? So, tàbá ní ká sọ bó ṣe rí lára tèmi, dájú Jíbọ́lá, honestly. Kẹ má fẹ́ sọ mí lẹ́nu ni o, bí kó jẹ́ pé ọ̀la la máa ṣe wedding wa àti Jíbọ́lá ni o. Omi ti kọ́ èmi.
Tó ń bọ̀ yẹ.
Ẹ wo, ẹ má kó tó ṣẹlẹ̀, ẹ má kánjú ṣe lọ.
Owó tẹ̀ ń kọ́, owó, owó, owó.
Ah, Jíbọ́lá, ṣé ọ̀pẹ tí dájú ẹ bá ń tẹ̀, èmi ò ní tẹ̀. Olówó ní báńkì ó dẹ̀ mọ́ pé àtijọ́ ní joint account, owó wà, má jẹ́ kó tọ́ ẹ o.
Well, mommy, ẹ̀rí sọ, she understand, but kò yẹ ká kánjú. Tá bá ní a máa mú ọ̀la, ọ̀la náà ló ṣe máa. Understand? So ẹ jẹ́ ká ní sùúrù with time. Ẹ̀yin àgbà náà lẹ sọ pé kò sígbà tí a dáṣọ tá a rí bẹ́ẹ̀ fún wọn. So with time, everything ma possible. But that, to be candid, ẹ wo mommy, she's looking so good.
Wọ́n náà ó rí bẹ́ẹ̀.
Very beautiful. Ah, nǹkan tí mi máa advice ni pé ẹ tún mọ́mì gbé. Ẹ ṣe tún mi gbé.
Oh God, ó ṣí ọkọ mi.
Kí n tún gbé lódìdí. Máa tún ẹgbẹ́ òun lọ́mọ ẹ ti sọ yẹn.
Oh, it's okay.
Òun lọ́mọ ẹ ti sọ yẹn.
It's okay. Níní. Níní ọlá, kí ni kí n fi ṣẹ́ lálejò?
Ẹ wò ó, ṣe ti ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́kọ̀ọ́ yẹn dùn wọ́n. Tẹ́ sọ pé ọmọ yín ni tó máa ṣe bí ọmọ. So ẹ jẹ́ kó jẹ́ pé èmi ni màá tún jẹ nínú ilé ní tí gbogbo yín máa jẹ.
Ẹ ò wá ní lọ sí shift o, àwọn oúnjẹ shift bí o. Ó máa kọ́ bọ́n ṣe ń ro àmàlà.
Ah, no. She's a good cook. Nǹkan tẹ́ bá fẹ́ ṣe tó yìí.
Yeah. God, I can cook that.
I know you're going to be a good cook. Though ṣe mo àwọn ọkùnrin ò kì í fẹ́ ròyìn àwọn obìnrin tán, ṣùgbọ́n as a mother, mo mọ̀ pé ó ní àwọn qualities kan tó ṣì máa rí tó ṣì máa jẹ jáde. But for today, you are our guest, so jẹ́ kí mi lọ ṣe oúnjẹ. You feel bad? Okay, jẹ́ àjọ lọ.
Oh, okay.
Ẹ ṣàkóra yín jáde.
Ẹ ẹ ọtí jẹun lọ́wọ́.
Ọkọ̀ máa lọ sí jáde. Ẹ kàn wọ́n máa lọ.
Ẹ̀yin náà máa ṣètò tí.
Báwo ni business?
Ẹ kò bá jẹ bí Nàìjíríà ṣe rí náà, aṣá àfọgbọ́n pù sí.
Ada health
Ẹ ti wá máa jẹ títí yẹn ní ojoojúmọ́ ni mo rí dókítà.
Kò tọ́jú mọ́ mi.
Wọn náà rí orí wá ní ìtúngbé. Ṣé mo lè gbélé? Ìwọ náà wo nǹkan tí wọ́n sọ̀ ní.
Ẹ sílẹ̀! Ẹ bá tún màá fi bọ̀ fọ́ gbogbo orí yín nísìn. Kí ló ṣe? Ẹ wọ́n lọ fẹ́ náà ní méjèèjì.
Ọmọ, ọmọ, ọmọ.
Ẹ máa gbówó lọ, ẹ máa gbówó lọ, ẹ máa gbówó lọ ẹjọ́.
Ṣèbọn ní kọ́ńtì ti jẹ́. Ṣé kò wá ṣe ìyìn ní báyìí? Ẹ wọ́n fi lọ fọ́ yìí.
Hey, please, please.
Ẹ ọ̀yà.
Country ti dá, wọ́n ní country ti dá.
Wow. Go back.
I didn't want to go.
Get down.
Ah, ìgbésí ayé mi
Clear, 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 my friend. My friend.
Ẹ ṣá máa gbówó lọ, ẹ ṣá fọ́ ọ.
Oya, move. Shut up! Shut up! Everybody get out! This way. I said this way!
Please, please.
Ọṣẹ ti yí a o.
Shut up! Kí ló ṣe?
Ọṣẹ ti yí a o. Fọlọ́ wò ní ẹ̀gbọ́n. Àwọn ọjọ́ rẹ̀ lẹ́yìn gbogbogbò.
Ọlọ́pàá rẹ̀ kí la máa ṣe?
Ó lè gbọ́ Ẹgbọ́n ní òye. A kì í má lágẹmọ lórí ewé.
Akínyẹ̀mọ́ alágẹ̀mọ́ lórí ewé.
Ó yá.
Ọpẹ́ ọpẹ́ o.
Àwọn tó kù dà? Àwọn guys ti escape ṣá. But how come? Kò yé mi gan.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ èèyàn. A ò ní irú eléyìí mọ́. Ọlọ́pàá tó ṣe àṣemáṣe yẹn, mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, ó wà ní custody wa báyìí. Then mo dẹ̀ fi ń mú dá yín lójú pé àwọn tó ń ṣiṣẹ́ láabi yẹn, ẹlẹ́ṣẹ̀ wọn ò ní lọ láì máa jìyà.
Ọ́físà, àwọn máa ti gba fọlọ́run. Kí la fẹ́ bọ́lọ́run fà? Ọlọ́run náà ló fún ọ, Ọlọ́run náà ló gbà. Àsìkò tó náà ni.
Jíbọ́lá, Jíbọ́lá, ha! Jẹ́jẹ́ lọmọ lọmọ jókòó ẹ̀ sílùú ẹ̀sùn. Èmi ni mo wà mọ́ lọ́rùn pé kó ṣàwálé dandan gbọ̀n. Ẹ̀rí, ó wá wálé ọ̀gbọ́n náà báyìí. Ó lọ ṣàgbákò. Tí ó bá ń ṣàwọn olórí burúkú yẹn, kí ló fẹ́ fà tọ́lọ́pàá fi máa ṣe ṣì ní ọmọ mi níbọn? Kí ni mo fẹ́ ṣe? Mo ti gba tèmi fọ́nà. Òru nìkan náà ló gbogbo yín.
Ẹ má rò jìnnà. Láìpẹ́ láì jìnnà, àwọn tó ṣiṣẹ́ láabi yẹn, a máa fojú wọn. So, sir.
Èrò ọ̀nà, níbo lẹ̀ ń lọ? Èrò oko, níbo lẹ̀ ń rè? Ẹ má roko mọ́, ẹ má rodò mọ́ o. Olúwa bọ́dẹ̀ rìn, ẹ wá wò ó. Olórí ọ̀yà.
Ìyá mi! Fọlọ́wọ́! Àìsọ́rí rẹ̀! Lọ́kọ́ tó ṣẹlẹ̀ sí ẹ̀. Báyìí! Fọlá! Yàrá yàrá! Ìyá mi! Lọ́kọ́ bẹ́ẹ̀ ṣe.
Ọ̀gá ọba. Okay, sir. Ọ̀la la máa mú ẹnu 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 lẹ́sẹ̀ tí
Kọjọ́ kọjọ́.
Ǹjẹ́ o believe pé bàbá Abọ́dẹ̀rìn yẹn ò kú ṣá?
Àbí kí ni mo gbọ́ yìí?
Èmi sì ní believe. Wọ́n sọ fún mi o, mo mójú mi débẹ̀ báyìí, mo rí live and direct, kó kú o.
But àbí òun nígbà bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó yé mi bí wọ́n ti pa sílẹ̀ báyìí tí yóò sí ẹ̀mí kankan lára ẹ̀.
Ẹ ò ṣe lóko tó fi mọ̀ ni pé ọwọ́ wa ló kù sí báyìí. Aládìí fàṣùkò tó wá sókè ká wá táìtì ẹ̀gbọ́n gidi. Bí kò bàbá Abọ́dẹ̀rìn yìí, ó lè dára squad ilẹ̀ o, ó lè máa lé òfà wa gan.
Aláàtìṣe wa ló máa ti ṣe àrò because àgékù ejò ni o, ó máa ṣòro bí agbọ̀n.
Ẹ olóòótọ́ ni, àgékù ejò ó máa ṣòro bí agbọ́n. Ẹ bọ̀ tí wọ́n ní tẹ́rù bá kọ̀kì tó kanlẹ̀, ó níbi tá à ń tì sí náà.
That's exactly what I'm saying. But you know what to do.
Hello bàbá, ẹ káàsán sà. Àmín sà. Àmín, àmín, àmín. Àmín bàbá, àmín, àmín. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni bàbá. Bàbá, ẹ ò lè mọ bí mo ṣe fẹ́ tó kọ́ tẹ́ sọ yìí. Inú mi á dùn tẹ́ bá lè ṣe nǹkan tẹ́ sọ yìí o. Ṣẹ́rí ẹ̀jẹ̀ ẹyẹlé yẹn gangan gan ni solution sí nǹkan tá need. Torí irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn kọ́ ẹ kó wà lórílẹ̀ àlàyé adigunjalè gbáà ni. Ẹ wò bàbá, inú mi á dùn, màá really appreciate gbá ó ní kí wọ́n gbà. Ah, ẹ ṣé bàbá, èmi náà ń jáde báyìí lẹ pè mí, tí bá ti ń bọ̀ níbi tí mò ń lọ, màá wá sọ́dọ̀ yín. Ẹ ṣé gan bàbá, mo really appreciate ẹ jèrè wa lágbára Ọlọ́run. Ẹ ṣé gan sà. All right sà.
Inú mi máa ń dùn kí n bá ti ń rí ẹ̀ náà wọ́n rí i. Gàgà àwọn eré tó máa ń bá mi sìn, eré rẹ̀ wọ́n máa ń lágbára jù. Eré ibi kéèyàn ò kú. Á kàn ríra lọ́la. Ń wà
Ìwọ pẹ̀lú èdè àtúnrí àtúnrí ọjọ́ ló máa change.
wà gbọ́ lọ́la jẹ́. Wo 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 Jùmọ̀kẹ́, ẹ lè gbèdé bàbá mi lẹ́nu mi o. Ẹ lè gbèdé lú tèmi nu, ẹ lè gbà lẹ́nu mi. Wo fi mí lé oje.
A ti gbọ́, a ti gbọ́.
Àwọn èrò máa rí mi, you know I know. Bí ẹ̀mí máa ń lọ, because mo láwọn kan tí ń fẹ́ ṣe fún ọ.
Irọ́ ẹ̀ dálé, a ò lè lọ, ó mọ nǹkan tó wá ṣe fún mi sìn díjú ẹ̀. Mo ní surprise fún ẹ.
Jẹ́ kí n dọjọ́ mi jẹ́ mọ́ lọ́dún.
Ìwọ máa lọ díjú ẹ rẹ̀ díjú ẹ náà.
Tó bá dọjọ́ mi bá ti mọ́ mi, mo fẹ́ mọ́ fọ́jú lọ.
Díjú serious, mo ní surprise fún ẹ náà, ṣé o believe me ni? Ó yẹ kó mọ̀ pé mo lè ọ̀tẹ̀ náà. Ó yá díjú.
Mo ti mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀.
Ẹ mo mọ̀.
Mo wá fẹ́
Ah, ìwọ mo rí ẹ, ó yá díjú, ó ti díjú.
Mo sì bí mo rí ọ.
Ṣé o trust mi ni o mọ̀ pé mo lè ọ̀tẹ̀ náà?
Ọ̀yà èyí tó bá ti fẹ́ ni wọ́n mọ̀ ṣe fún ọ.
Ṣé o ṣe ọ̀pọ̀ ti díjú ẹ?
Mo mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀ ju gbogbo nǹkan lọ.
Surprise! Jáde yára lajú ẹ. Ọ̀dà.
Kí ni kí ló ṣẹlẹ̀? Kí ni gbogbo eléyìí tó dà sí mi lára yìí?
Lórí nǹkan tó wà lára ẹ̀, ẹ̀jẹ̀ ẹyẹlé ló wà lára ẹ̀.
Ẹ jẹ́.
Ẹ̀jẹ̀.
Kò lọ lẹ́nu bí mo ṣe mọ́ wá wà wò. Àmọ́ máa kìlọ̀ ọ̀ gbọ́dọ̀ ṣojo. Àlàkẹ́, agbọ́n sí ọ̀rọ̀ afárá tì àfẹ̀rìmọ̀jò sí ọwọ́ sálẹ̀. Wọ́n ní bí iná bá kú àfi ń rú lójú. Ìyá mi, ìsọmọ lọ̀rọ̀ tí ń bá mi sọ. Àsàmọ̀kọ́ ọ̀fẹ́ yọ lẹ́ẹ̀ni. Agbára kan ń bẹ lára tí mo fi pamọ́ fún ọ láti jọ. Èmi wá fẹ́ fún ọ lágbára náà. Àpájí làpagbára náà o. Bí wọ́n bá pààyàn ní sáǹsì lọ́dọ̀ bí wọ́n bá pààyàn gbàgbà, ó ń tọ̀ wọ́n ò ní kú o. Bẹ́ẹ̀ ni, àmọ́ wá lé ìwọ o. Ẹ̀jẹ̀ ẹyẹ lílé ìwọ rẹ̀ o. Kò gbọ́dọ̀ kànyàn lá o. Bó bá ti kànyàn lá, ẹlẹ́kẹ̀ẹ́ ti ṣe fún ọ. Bẹ́ẹ̀ ni, bá ti wá fún ọ lágbára náà, n ò fẹ́ kó o sì lò ó. Mọ́ sí lò ó.
Tí n bá wá padà rí bóyá wọn á ti wá pa mí wò. Mo fẹ́ mọ̀. Lọ mi.
Ṣé gbogbo sọ̀rọ̀ ẹni sùn pátá lọ́lọ́pàá ti kárí tó bá lára sọ ni màá fìbọn fọ́ orí ẹ̀ dànù wá adigunjalè òṣì yìí.
Ta ló fi ṣẹ́ rẹ̀? Júmi, láti bí ọdún 5 tí mi àti ẹ̀ta jọ wà, àṣẹ ọlọ́pàá ni ẹ́.
So?
Ṣé mo pé ìyá ọgbọ́n lọgbọ́n gbọ́, ìyá tó gbàdàgbàgbà, ọ̀rọ̀ tó kù tó bá bàrẹ̀ sọ̀rọ̀ gbọ́.
Abọ́dẹ, kí fún ẹ níbọn.
Mo ní kó mú fún mi. Ṣé òun orúkọ tí mò ń jẹ ni? Júmi, ta ló fi iṣẹ́ rìn?
Abọ́dẹ, mi ò mọ̀ mọ̀, má bínú. Iṣẹ́ tí mo gbà ní jọ ọkọ mi, má bínú. Abọ́dẹ, má bínú. Má bínú, mi ò mọ̀. Mo ní kí n dá ẹdẹ́kun wà burú tó wù mí, má bínú Abọ́dẹ jọ.
Àṣẹ ọlọ́pàá ni ẹ láti bí ọdún bíi 5 tí mi àti ẹ jọ wà. Júmi, ọlọ́pàá ni ìwọ. Ìwọ ò mọ̀ pé Ìbàdàn tí ò jalè wọ́n rọ ìbọn ẹ̀ lọ́wọ́ ni. Wọ́n wá rọ ìbọn tèmi tán, ìwọ ló wá fẹ́ gbà á rí.
Má bínú.
Mo fi wà ń wára mọ́mọ́ rógùn, mo bá dá pẹ̀lú. Àbí nígbà wọ́n ń pè mí lágàn lábà, mo bá gbéra, mo lọ rèé bá babaláwo. Babaláwo ní ní sùúrù o, èmi mo ní wò ní sùúrù o. Ó lọ́mọ wà, mo lágbà tí dékọ́ bá ń wọ́mọ tipátipá o. Ó sì wí fún mi o, ó ní gbogbo ntọ́mọ wọn dà, ó lákọsẹ̀ ìjáyé rẹ̀, ó ní wọ́n rí lójú oorun. Gbà mo rí lójú oorun, ó ní yóò lọ́lá, ó ní yóò nípò, àmọ́ olè ni.
Ha! Olè!
Ha! Wọ́n padà lọ rèé bá babaláwo. Babaláwo ní ọ̀sán àtúnṣe mọ́ o. Ni mo bá gba kámú o. Mo bá gba kámú o.
Ẹ pẹ̀lẹ́ ìyá wa, ọmọ yìí ń wá ń kọ́, ibo ló wà?
Ọpọlọ ní tá a bá débi ìrù, ó ní à fò ó.
Kò yé mi.
Wọ́n ti pa.
Ha! Wọ́n ti pa.
Wọ́n ti pa o. Wọ́n láàkì kánjú tolú ọ̀rán gbégbá rẹ̀ ò tó sè lọ́bẹ̀ mọ̀kánjú jolú ọ̀rán o. Ọ̀kákàrà mi wá dòkòkòrò báyìí o, kí n mórí mú bọ́ ọbẹ̀ o, kí n mórí mú bọ́ ọbẹ̀ o, kí n mórí mú bọ́ ọbẹ̀. Ti dúró dàsìkò Ọlọ́run.
Òótọ́ ọ̀rọ̀, àsìkò Ọlọ́run lójú.
Ọ̀gá ti ṣe bẹ́ẹ̀ o. Àbí ó sì mí lọ́jọ́ ogbó mi báyìí.
Bẹ́ẹ̀ Ọlọ́run á dúró tì yín.
Abọ́dẹ̀rìn, abọ́dẹ̀rìn o. Abọ́dẹ̀rìn, abọ́dẹ̀rìn, abọ́dẹ̀rìn o. Abọ́dẹ̀rìn
Olóògbé yìí ṣòro. Ọ̀nà tó gbà kó ló máa jẹ́ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ bá jà mí lólè, wọ́n jà ní lólè. Bẹ́ẹ̀ bá kó mi lẹ́rù, wọ́n kó yín lẹ́rù. Adé abẹ́lẹ̀ yẹ. Títí kan lọ́rùn bọ̀ wá sílé ayé ẹbọ wọn ní òde. Wọ́n kọ́ bí ọ̀gbọ́n iṣẹ́ bọ̀. Gbogbo iṣẹ́ tẹ́lẹ̀ yẹ bá ṣe lè ní òkò.
Abọ́dẹ̀rìn, abọ́dẹ̀rìn o. Abọ́dẹ̀rìn, abọ́dẹ̀rìn, abọ́dẹ̀rìn o. Abọ́dẹ̀rìn. Orí ló gbé kì í ṣe lè o. Abọ́dẹ̀rìn. Lọ́jọ́ ẹ̀ràn ẹlẹ́ran. Abọ́dẹ̀rìn. Ẹlẹ́ran ò máa gbọ́dọ̀ sọ̀rọ̀. Abọ́dẹ̀rìn o.
Ọlọ́gbọ́n ayé ò ta kókó mi síbi àjọ ọ̀mọ̀ràn kan ò mọ yẹ̀rù pẹ̀lẹ́. Alárìn kan ò mọ bí ilẹ̀ gbẹ́pin sí adáwọ̀ Ọ̀rúnmìlà. Bàbá ń ti kọlẹ̀ ọ̀run bọ̀ wá sílé ayé lọ́rẹ̀ tó lórí ní ìpín nílé ayé àbọ̀ wọn ní ọ̀sẹ̀. Ọ̀rọ̀ yóò kégún, bẹ́ẹ̀ lọ̀rọ̀ yóò kò gbà. Orí ńlá láti fún ẹni ẹ̀ṣẹ̀ ń parọ́ mọ́fà.
Ẹlẹ́ran ọ̀nà gbọ́dọ̀ bínú. Abọ́dẹ bí wọ́n bá wí ìjọ̀gbọ̀n máa ní. Abọ́dẹ bí wọ́n bá sọ̀rọ̀ ariwo wá ta. Abọ́dẹ ẹlẹ́ran ò máa gbọ́dọ̀ sọ̀rọ̀. Abọ́dẹ abọ́dẹ̀rìn, abọ́dẹ̀rìn o. Abọ́dẹ̀rìn o. Ìlú sọ wọ́n dàrú. Abọ́dẹ̀rìn ọmọ.